Ṣe bí bàbá bàbá Àzùríyá ó fi ṣàánú ìyá mi ni. Ó fi ṣàánú bàbá mi Mọ́ṣúdì tó ń kọrin Akànjí. Nígbà yẹn tó jẹ́ ògbérí, ọ̀gá àwọn barista ló jẹ́, ọ̀gá àwọn epo àkàrà ló jẹ́ ńgbà náà. Wọ́n ò lè pa kádàrá, wọ́n fọwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n fọwọ́ àgbo sẹ́yìn ní ọwọ́ àgbo tó fà sẹ́yìn ló dúró yìí. Tèmi kọ́ mò ń lọ bàbá Àzùríyá sáà bàbá tèmi ni ọmọ mi ló máa lo tèmi.